Ẹ má bẹ̀rù, ẹ má fòyà o, ṣùgbọ́n wọ́n ti ṣàwárí ayépíníṣín kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní 2023 DW tó ṣeé ṣe kó kọlu ilé ayé lọ́jọ́ Valentine lọ́dún 2046. Gẹ́gẹ́ bí àjọ gbalasa òfurufú Yúróòpù ṣe ṣe ìṣirò rẹ̀, ìdá 1 nínú ìdá 625 ló fi ṣeé ṣe kí ayépíníṣín 2023 DW ó fi kọlu ilé ayé. Àjọ NASA torílẹ̀-èdè Amẹ́ríkà ní pé 1 lórí 560 ní ìṣeéṣe ìkọlù 2023 DW. Bọ́jọ́ ṣe ń súnmọ́ làwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń wá àwọn ohun tó lè kọlu ilé ayé yóò mọ pàtó bóyá 2023 DW yóò kọlu ilé ayé àti pàtó ibi tí yóò ti kọlu ilé ayé gan. Ọjọ́ 2 oṣù kejì ọdún 2023 ni wọ́n kọ́kọ́ ṣàwárí 2023 DW. Ó tóbi tó ilé alájà 15. 2023 DW ń rábàbà yípo oòrùn ni. Ọjọ́ 270 ló fi ń parí ìrábàbà rẹ̀ yípo oòrùn. Níbi ìrábàbà rẹ̀ yìí ni ó ti ṣeé ṣe kó já wọ ilé ayé wá. Bí 2023 DW bá fẹ́ sọlu ilé ayé, ó ṣeé ṣe káwa ọmọ ẹ̀dá ènìyàn rí nǹkan ṣe sí i. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àjọ NASA torílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣe ètò kan tí wọ́n pè ní Double Asteroid Redirection Test, DART. Ìgbìyànjú ètò yìí ni pé bá a bá rí ayépíníṣín káyépíníṣín kan tó ṣe tán tó ní ilé ayé lókun tóun fẹ́ kọlù, ó yẹ ká lè dá irú ayépíníṣín bẹ́ẹ̀ lẹ́kun. Lóṣù kẹsàn-án ọdún 2022, ètò DART yin ọkọ̀ gbalasa òfurufú kan sáyépíníṣín kan. Ọkọ̀ gbalasa òfurufú náà kọlu ayépíníṣín ọ̀hún, ó sì yí ojúpọ̀nà rẹ̀ padà. Ó ṣeé ṣe kí ètò DART ó rí irú èyí ṣe fún 2023 DW láti yí ojúpọ̀nà rẹ̀ padà lọ sínú gbalasa òfurufú lọ́hùn-ún.